Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
A kí yín níbi tẹ́ bá ti ń wò wá lórí ìkànnì Otasansan TV lórí YouTube. Ẹ ṣé, àdúpẹ́, àmọ̀rírì yín o. Ohun tí a fẹ́ ṣàlàyé òun náà ni ìtàn ìgbésí ayé gbajúgbajà òṣèrébìnrin Fúnkẹ́ Akíndélé tí àwọn olólùfẹ́ rẹ̀ mọ̀ sí Jenifa. Báwo ni Fúnkẹ́ Akíndélé, báwo ló ṣe bẹ̀rẹ̀ ìgbésí ayé rẹ̀? Ọmọ ìlú wo ni Fúnkẹ́ Akíndélé? Ọmọ ìpínlẹ̀ wo ni Fúnkẹ́ Akíndélé? Ọmọ orílẹ̀-èdè wo ni Fúnkẹ́ Akíndélé? Báwo gan ni Fúnkẹ́ Akíndélé ló ṣe bẹ̀rẹ̀ iṣẹ́ eré sinimá àti eré orí ìtàgé ní ṣíṣe? Àwọn iléèwé wo ni Fúnkẹ́ Akíndélé lọ? Báwo ló ṣe kẹ́kọ̀ọ́? Àwọn iléèwé wo ló lọ? Gbogbo ẹ̀ náà ni a máa ṣàlàyé nínú fídíò yìí. Ẹ̀yẹn ṣáà farabalẹ̀. Láìpẹ́ yìí ni ẹni tó jẹ́ olùdíje sí ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, ìyẹn tí àwọn èèyàn mọ̀ sí Jandor, ló ti kéde orúkọ Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ igbákejì gómìnà, ìyẹn tí yóò máa jẹ́ igbákejì rẹ̀ tí wọ́n jọ máa díje nínú ẹgbẹ́ òṣèlú PDP nínú ètò ìdìbò láti yan gómìnà tuntun fún ìpínlẹ̀ Èkó nínú ọdún 2023. Lẹ́yìn yíyan Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ igbákejì olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Èkó, ìyẹn Jandor, ó ní oríṣiríṣi awuyewuye ti bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn olólùfẹ́ rẹ̀ wípé sótọ́ só yẹ kí Fúnkẹ́ Akíndélé kó gba ipò igbákejì gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP, àti pé ṣé èyí kò ní ṣe àkóbá fún iṣẹ́ Fúnkẹ́ Akíndélé tí àwọn èèyàn mọ̀ sí Jenifa. Àwọn nǹkan yìí òun náà ni a fẹ́ ṣàlàyé àti ìtàn ìgbésí ayé Fúnkẹ́ Akíndélé gan nínú fídíò yìí. Ẹ farabalẹ̀, ẹ já lọ kájọ gbọ́ ìtàn Fúnkẹ́ Akíndélé táwọn èèyàn mọ̀ sí Jenifa. Ó yá, ẹ já lọ. Ní agbègbè Ìkòròdú nípínlẹ̀ Èkó ni wọ́n bí Fúnkẹ́ Akíndélé sí lọ́jọ́ 24 oṣù kẹjọ ọdún 1977. Ìkúnlẹ̀ kejì ní Fúnkẹ́ Akíndélé nínú ọmọ mẹ́ta tí Ọlọ́run fi jíǹkẹ́ àwọn òbí rẹ̀. Dókítà oníṣègùn òyìnbó ni màmá Fúnkẹ́, tí bàbá rẹ̀ sì jẹ́ olùkọ́ àgbà níléèwé, ìyẹn school principal. Orúkọ iléèwé tí Fúnkẹ́ Akíndélé ti jáde ìwé 10 la mọ̀ sí Grace Children's School tó wà nílùú Gbàgádà nípínlẹ̀ Èkó. Fúnkẹ́ kẹ́kọ̀ọ́ nípa iṣẹ́ ìròyìn, mass communication, ní Ogun State Polytechnic pẹ̀lú ìwé ẹ̀rí OND, Ordinary National Diploma. Fúnkẹ́ ò dúró nínú ẹ̀kọ́ rẹ̀ torí pé ó gbàgbọ́ wípé ẹ̀kọ́ ní múni ga, ẹ̀kọ́ báyìí ní múni ṣe àṣeyọrí lẹ́nu iṣẹ́ tẹ̀dá bá yàn láàyò. Fúnkẹ́ tẹ̀síwájú nínú ẹ̀kọ́ rẹ̀, ó lọ kẹ́kọ̀ọ́ ìmọ̀ òfin níléèwé gíga fásitì ti ìlú Èkó, University of Lagos. Gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe, láti kékeré ni Fúnkẹ́ ti nífẹ̀ẹ́ sí ká máa ṣeré orí ìtàgé àti ọ̀rọ̀ sísọ. Fúnkẹ́ ti máa ń kópa nínú eré orí ìtàgé àti sinimá àgbéléwò tipẹ́tipẹ́ sẹ́yìn kí òkìkí rẹ̀ tó gbòde nínú eré akọ́nilẹ́kọ̀ọ́ orí móhùnmáwòrán kan tí wọ́n pe àkọlé rẹ̀ ní I Need to Know. I Need to Know yìí ló wáyé láàrin ọdún 1988 sí ọdún 2002. Àìmọye eré sinimá ní Fúnkẹ́ ti kópa bíi Taiwo Taiwo, Àgbéfò, Àjẹ́mẹ́ta, Àkàndùn, Àpáàdì, Ọmọ Ghetto, Àpótí Olórogún, Farayọlá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Èyí tó pabambarì nínú iṣẹ́ tí Fúnkẹ́ Akíndélé ti ṣe ni èyí tá a mọ̀ sí Jenifa tó padà di Jenifa Diary. Nínú ìfẹ́ àti ẹ̀mí ìtẹ̀síwájú tí Fúnkẹ́ ní lẹ́nu iṣẹ́ tó yàn láàyò ló jẹ́ kó lọ́ọ́ dá iléeṣẹ́ tó ń gbé sinimá jáde, ìyẹn orúkọ iléeṣẹ́ ọ̀hún ní Scene One Film Production. Fúnkẹ́ Akíndélé fẹ́ràn láti máa ṣe ìrànlọ́wọ́ fún àwọn èwe Obìnrin àti ọ̀dọ́ tí wọn ò rọ́wọ́ họrí. Èyí ló jẹ́ kó dá àjọ tó ń rí sí ìdàgbàsókè èwe àti ríró àwọn obìnrin àti ọ̀dọ́ lágbára tó pè ní Jenifa Foundation. Fúnkẹ́ ṣe ìgbéyàwó pẹ̀lú Adéọlá Kẹ́hìndé Olóyèdè lọ́dún 2011. Lẹ́yìn ìkọ̀sílẹ̀ láàrin Fúnkẹ́ àti Adéọlá Kẹ́hìndé Olóyèdè, Fúnkẹ́ tún lọ́ọ́ ṣe ìgbéyàwó ẹlẹ́ẹ̀kejì pẹ̀lú JJC Skillz tó ń kọrin ṣìwọ́ṣìwọ́ orin hip hop nílùú London lọ́dún 2016. Ọlọ́run fi àwọn ọmọ ta Fúnkẹ́ lọ́rẹ. Ọdún 2018 ni Ọlọ́run fún Fúnkẹ́ ní ìbejì táwọn méjì sì jẹ́ ọkùnrin làǹtìlanti. Oríṣiríṣiì àmì ẹ̀yẹ ni Fúnkẹ́ ti gbà nídìí iṣẹ́ eré tó yàn láàyò lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé. Lẹ́yìn yíyan Fúnkẹ́ Akíndélé gẹ́gẹ́ bí ẹni tí yóò máa jẹ́ igbákejì olùdíje sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Èkó, ìyẹn Jandor, ó ní oríṣiríṣiì awuyewuye ti bẹ́ sílẹ̀ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn olólùfẹ́ rẹ̀ wípé sótọ́ só yẹ kí Fúnkẹ́ Akíndélé kó gba ipò igbákejì gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP, àti pé ṣé èyí kò ní ṣe àkóbá fún iṣẹ́ Fúnkẹ́ Akíndélé tí àwọn èèyàn mọ̀ sí Jenifa.